Àtọ́bàṣe ilẹ̀ Yorùbá, Ọ̀mọ̀wé Babájídé Àgúnbíadé, ó mà ti sọ̀rọ̀. Òun náà ti ṣe àlàyé lórí ìjà àgbà tó ń lọ láàrin àwọn ọba ńlá ilẹ̀ Yorùbá méjì tí wọ́n tóbi jù, ìyẹn Aláàfin ìlú Ọ̀yọ́, Ọba Akeem Abímbọ́lá Owóadé, Ọ̀wọ́adé àkọ́kọ́, àti Ọọ̀ni Ilé-Ifẹ̀, Ọba Babátúndé Ẹnìtàn Adéyẹyè Ògúnwùsì Ọ̀jájá kejì, tí Ọ̀mọ̀wé Babájídé Agúnbíadé tó jẹ́ àtọ́bàṣe gbogbo ilẹ̀ Yorùbá tó sì ti jẹ́ kó di mọ̀ pé ẹ̀yìn Aláàfin Ọ̀yọ́, ikú bàbá yèyé, ìyún Ọba Akeem Abímbọ́lá Owóadé, Ọ̀wọ́adé àkọ́kọ́, ni lòun wà ní tòun o, tó sì ní kò sí ọba náà ní gbogbo ilẹ̀ Yorùbá tó tó Aláàfin Ọ̀yọ́, àti pé Aláàfin Ọ̀yọ́ gan-an ni olórí gbogbo ọba Yorùbá ní orílẹ̀-èdè Nàìjíríà tí a wà nú ẹ̀ yìí. Ẹ rántí pé lọ́jọ́ Ajé tí í ṣe ọjọ́ Monday ọ̀sẹ̀ tí a wà yìí ní ariwo ńlá mà sọ ní orí ẹ̀rọ ayélujára àti láàrin àwọn ọmọ Yorùbá nígbà tí Aláàfin Ọ̀yọ́ tó fi àtẹ̀jáde síta nípasẹ̀ agbẹnusọ ẹ̀, Ọ̀gbẹ́ni Bọ̀dé Dúrójayé, láti jùkú ọ̀rọ̀ lu Ọọ̀ni Ilé-Ifẹ̀, Ọba Babátúndé Ẹnìtàn Adéyẹyè Ògúnwùsì Ọ̀jájá kejì, wípé kábíyèsí ti ń kọjá àyè ara ẹ̀ o lórí bó ṣe fi gbajúgbajà oníṣòwò ọmọ bíbí ìlú Ìbàdàn ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ni Olóyè Jibril Dọ̀tun Sànúsí tó fi jẹ́ oyè Ọ̀kanlọ́mọ ilẹ̀ Yorùbá, tí Aláàfin Ọ̀yọ́ sì ní èèwọ̀ ni, ẹnì kò láṣẹ láti fi èèyàn jẹ oyè ní ilẹ̀ Yorùbá àfi Aláàfin Ọ̀yọ́ nìkan ṣoṣo gẹ́gẹ́ bí olórí ọba gbogbo ilẹ̀ Yorùbá. Ó ní bí ọba kan bá fẹ́ fèèyàn jọba àbí joyè, ó ní ìlú àti agbègbè ẹnìkan ló láṣẹ. Ó ní bí irú Ọọ̀ni kò láṣẹ láti fèèyàn joyè kọjá ìlú Ilé-Ifẹ̀ tó ń jọba lé lórí. Ó ní kọjá àyè ni bó ṣe wá lọ ń fi èèyàn jẹ oyè gbogbo ilẹ̀ Yorùbá tó ń fi Dọ̀tun Sànúsí joyè, nítorí pé agbára ò gbé ilẹ̀ Yorùbá, ìlú Ilé-Ifẹ̀ nìkan ni agbára ẹ̀ gbé. Lẹ́yìn tí Aláàfin Ọ̀yọ́ tó fọ̀rọ̀ síta ló fún Ọọ̀ni lọ́jọ́ 2 láti fagilé oyè náà, tó sì ní bíbẹ̀ kọ́ òun yóò gbé ìgbésẹ̀. Bó tilẹ̀ jẹ́ pé ọjọ́ 2 ti kọjá tí Aláàfin ò sì tí ì gbé ìgbésẹ̀ kankan dàsìkò tí a ṣàkójọpọ̀ ròyìn yìí, ṣùgbọ́n tọ́rọ̀ ẹ̀ tó ti ń di ariwo, tó sì di táwọn ọmọ Yorùbá tá ń ṣe àríyànjiyàn sí láàrin ara wọn. Nígbà tó ń sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yìí, Ọ̀mọ̀wé Babájídé Àgúnbíadé tó jẹ́ àtọ́ba ṣe gbogbo ilẹ̀ Yorùbá jẹ́ kó di mọ̀ pé ẹ̀yìn Aláàfin Ọ̀yọ́ ni lòun wà ní tòun o. Ó ní ta ló ń jọ́ máa pè níwájú ọmọ apààyàn? Ó ní ta ló fẹ́ máa fi ikú wé oorun? Ó ní ikú bàbá yèyé ìyún Aláàfin Ọ̀yọ́, ó ní kò yí ṣẹgbẹ́ ọba kan lẹ̀ Yorùbá. Ó ní àfọmọ Yorùbá tí ò bá kàtàn tí ò mọ̀ tán ẹnìkan ni yóò sọ pé ẹgbẹ́ ọba Aláàfin Ọ̀yọ́ ó wà nílẹ̀ Yorùbá. Ó ní irọ́ o, Aláàfin Ọ̀yọ́ ni òun sì wà lẹ́yìn ẹ̀ gbágbágbá. Ó lóun sì tako gbogbo ẹnikẹ́ni tó bá fẹ́ máa rá Aláàfin Ọ̀yọ́ fín, àti wípé òun náà fòǹtẹ̀lú o gẹ́gẹ́ bó ṣe wà nù ìṣẹ̀ṣe àti nù ìtàn Yorùbá. Ó ní kò sẹ́ni tó lè foyè dá èèyàn lọ́lá gbogbo ilẹ̀ Yorùbá àti Aláàfin Ọ̀yọ́ nìkan.